Ọkùnrin ẹni ibi ni wọ́n. Ọ̀pọ̀ ìwọ wọn kàn fi dúdú ṣẹwà lásán ni. Oró inú wọn ò lóǹkà.
Ọlábánjí, Ọlábánjí Ọlábọ̀dé, ọkọ tí wọ́n fi ń tọrọ fọ́kọ ni. Ha! Ọlábánjí mi ló jẹ́ kí n mọ̀ wípé ìfẹ́ ṣì wà láyé yìí.
Take what easy? You're trying to blackmail me? You don't know the meaning of what you're doing.
Bánjí yan àlè, ó yan àlè. Ẹ́ kò tiẹ̀ nídìí kò tell me everything because I already know everything. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ explain tí mo ready láti understand. Ìwọ yan àlè.
Lóyún wà kí
Ṣé èṣù ni o?
Inú olóyún ni wọ́n ti gbé fún èmi àtijọ́ yìí.
Rárá o, rárá o.
Tí wọ́n tọ́!
Èṣù lágbára kò